Ọjọ́ yẹn máa rí o Pasuma. Ṣíbálá tí wọ́n ti rò pé kíní kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà. Ẹni tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ wa nù.
Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma. Jíbọ́lá tí wọ́n ti rò pé.
Yes. Ó tún dòde pẹ̀kínpẹ̀kí, àtúntìjọ kóra wa lọ́sàn-án tòní. Orí tọ́jọ́ bá yọ àlàkárí ayé, bẹ́ẹ̀ sì rí àlàkalẹ̀ báyìí ní tòṣùmàrè. Àfi òní wọjà kígba òjúmọ̀rí o. Ìjẹ́ tó kù déédéé àsìkò yìí, gbogbo kíbi tọwọ́ jà kàní tó bá ń ṣe bẹ́ẹ̀ tó bá ń láǹfààní àti fẹ́ dé ìkànnì MFM rédíò ilé ìta àfikàlẹ̀ sínú ilé ìtura DAC apẹtẹ nílẹ̀ Ìbàdàn náà la láǹfààní àti kalẹ̀ sí o. Gbogbo ọpẹ́, gbogbo yìí, gbogbo ògo kó máa jẹ́ ti Elédù ọmọ àrè o. Ilé ètò sọ wà lọ látàyè àjẹjọ tá a dẹ̀ tún wá lórí ọ̀fẹ́ láti padà sórí ètò yẹn lọ́sàn-án tòní. Ẹ̀rí kọ̀rọ̀ wa tọpẹ́, kódà ó tún jọpẹ́ lọ. Ẹ̀yin tiwa, mò ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò àwọn ìkànnì tọ́dọ̀ tí a ní àyín, ìkànnì MFM. Ẹ mọ̀ kí ọmọ alára náà ni wá, àwa náà látúbẹ̀ láti máa dára àrà láwọn máa bá wọn dá òní bá wọn dáràn láṣẹ Elédùmarè.
Èmi Pasuma, gbogbo ọ̀nà lọ́lọ́run tèmi fi kẹ́mi. Ètò ayé mi nífẹ̀ẹ́ o kọ́kọ́ bọ̀.
Lórúkọ ìgbìmọ̀ aláṣẹ ìkànnì MFM Radio, ó ní èmi Àyùbá Akínrọ́pò Adasport, ó ní mo fi ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò àwọn ìkàn ní tọ̀sán tòní. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ ti mọ̀ pé a máa ń mú àwọn ìkàn kọ̀ọ̀kan wá lẹ́ka kọ̀ọ̀kan tó jẹ́ pé iṣẹ́ tó ń kálukú wọn gbà láàyò, tí wọ́n yàn láàyò gangan, tó jẹ́ pé ó gangan wọ́n jẹ́ gbajúgbajà lápá bíbẹ̀ tá a lè kàn eléyìí tí ó wà lórí ètò lọ́sàn-án tòní. Tó bá tásìkò, ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn.
Èmi kan mọ̀ pé
Torí ẹni tí gbogbo wa tá a ti mọ̀ ń wò gan fún ọjọ́ tó ti pẹ́ ni, táwa gangan tá a jẹ́, tí mo jẹ́ bí ọmọ kékeré, mo mọ̀ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ìyẹn nínú iṣẹ́ táwọn gan yàn láàyò.
Padà di.
Ọ̀nà wo mo fi mọ̀ wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe? Torí pé iṣẹ́ tán yàn láàyò ó jẹ́ iṣẹ́ eléyìí tó ṣe mú yàn gan, tó sì dẹ̀ ṣe fi lọ́mọ lọ́wọ́.
Ọmọ tó ń sọ, mo tẹ̀ tí gọ́gọ́ rà òpin kò tí.
Àní kì í ṣe eléyìí téèyàn lè máa tijú. Láyé ìgbà kan, àwọn kan ti sọ pé àwọn tijú iṣẹ́ yẹn, ṣùgbọ́n láyé èdè òsìn ó ti di tó jẹ́ pé tó bá bọ́ ọ̀tà gan, iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ báyìí mò ń ṣe, mò ń bọ̀ lápá bíbẹ̀, mi ò tí ì dé.
Mo tẹ̀ tí gọ́gọ́ rà òpin kò tí.
Lórúkọ àwọn ènìyàn tá a dọ̀da iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ yẹn fún tọ̀sán tòní, Ganiyu Taiwo, Adéọlá Ibrahim, gbogbo wọn ni wọ́n kún mi lọ́wọ́ láti jẹ́ kí ètò yìí ó láǹfààní láti wá sí àṣẹ ìyẹn fún tọ̀sán tòní. Ìyẹn mú máwòrán yín, ẹ lè wò wá, ẹ lè gbọ́ wa lórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook lójúpọ̀nà MFM TV lórí Facebook. Bákan náà lórí app wa MFM TV náà ní lórí app wa. Ẹ darapọ̀ mọ́ wa ń bẹ̀ kẹ́ wa máa share rẹ̀ lógúnlógún, ẹ máa share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ kó da látàgbà kó ta gbangba yíká lé, kó ta gbangba yíkó. Ẹ jẹ́ ká mọ̀ pé ètò àwo ìkàn ó tún ti ṣe bẹ́ẹ̀, ó tún ti gorí àtẹ ìyẹn fún tọ̀sán tòní. Ẹ mọ̀ kí tá a bá débi iṣẹ́ báyìí, ṣíṣe là á ṣe o. Àwọn Yorùbá sì sọ̀rọ̀ ó mọ̀ tó tó bí òwe ẹ̀yin bàbá wa o. Wọ́n ní adébi iṣẹ́ má ṣe báyìí, àgbà ọ̀lẹ onírú ẹni bẹ́ẹ̀. Èmi ti débi iṣẹ́ lọ́sàn-án tòní, ó ti di dandan báwọn kí n bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yọ̀ sọ́kà náà. Ó yẹ jẹ́ n bẹ̀rẹ̀. Ta ni èèkàn ilé tí mo gbé wá sórí ètò lọ́sàn-án tòní? Bàbá ni wọ́n jẹ́, ó dẹ̀ ó tún ju bàbá lọ, bàbá bàbá, àbí kí n tún sọ pé bàbá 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 lọ́nà márùn-ún ni wọ́n jẹ́ fún mi ìyẹn lọ́sàn-án tòní o. Ta náà ni mò ń perí? Èèyàn kan pàtàkì pàtàkì, ẹni tó ṣe pé iṣẹ́ tí wọ́n yàn láàyò ó jẹ́ iṣẹ́ kan eléyìí tó ṣe mú yàn gan lẹ́ka lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó tún wá jẹ́ òdú ni wọ́n o, wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Ẹ̀yin aráalé, ta náà ni mò ń perí? Adérẹ̀mí Adéníjì tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Ọlọ́fà Iná. Ẹ káàbọ̀ sà, ẹ káàsán sà, ẹ kú rìn sà.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ kú àtàárọ̀ sà.
Ẹ kú déédéé wòye o.
Jẹ́ sà. Orúkọ wọn náà lẹ́tí láǹfààní láti gbọ́ lẹ́nu tèmi, kò wá tọ́ sèmi gangan lẹ́nu. Ẹ jẹ́ kí n láǹfààní káwọn èèyàn lè mọ ẹni tó wà lórí ètò gan lóní sàǹsàn. Iṣẹ́ tẹ́ ṣe máa ń ṣe tẹ́ bá wà lórí stage wọn, ẹ bá ń fi káwọn èèyàn káàbọ̀ sà.
Ọ̀kàrẹ̀ Adéníjì, Adéníjì àpáta, àpáta kúgbó olóko dá sí. Ọ̀kàrẹ̀, mo gbádùn ẹ̀.
Ẹ káàbọ̀.
Lẹ́nu ọ̀dá ń tọ́.
Ẹ káàbọ̀ sà.
Orí rẹ̀ ò ní dàrú.
Àmín sà, ẹ ṣeun sà.
Orúkọ tèmi ni Bàbá Olóyè Látẹ̀dẹ̀ Adérẹ̀mí Adédèjì tí gbogbo yín mọ̀ sí Bàbá Ọlọ́fà náà. Èmi ni májì ọbàjẹ́ ti ilẹ̀ Ẹdẹ lábẹ́ àkóso Tìmì Àgbàlé, Bàbá Lámínísà.
Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà. Ẹ jẹ́ n ti bí bẹ̀rẹ̀, Ọlọ́fà Iná gangan, ibo lẹ ti kó kàn?
Ọ̀kàrẹ̀, Ọlọ́fà Iná, tó ń bá ń gbọ́ tí wọ́n bá ń pè Aláàfin láti ìlú Ọ̀yọ́ nu.
Bẹ́ẹ̀ ni sà.
Tí wọ́n bá ń pè Àtáọ̀jà ọba Àtẹ́wọ́gbẹja látòṣogbo nu, orúkọ ẹni nìjánu ẹni. Àwọn tí wọ́n tẹ ilẹ̀ Ẹdẹ dó, Bàbá òun ni wọ́n ń pè ní Tìmì Àgbàlé Ọlọ́fà Iná, jagunjagun ni. Òun ni Aláàfin rán láti lọ ṣe ìgbèjà àwọn èèyàn rẹ̀ lókè Ọ̀ṣun. Sẹ́yìn pé gbogbo agbègbè òkè Ọ̀ṣun yẹn, abẹ́ àkóso Aláàfin Ọ̀yọ́ ni wọ́n wà. Ṣùgbọ́n láyé ìgbà náà, tí wọ́n bá ti ń nájà lọ ní oríta ń bi awóhun, wọ́n bá ti dẹ́dẹ̀ rí ó mọ̀ bí mo dákọ̀ yìí. Àwo ló lọ já Àgbèrí, já Èjìgbò, já Ìwò, irú yẹn wà lóríta. Tí wọ́n bá ti ń nájà ńgbà náà, àwọn aràrá kan máa wá yọnu bí àwọn bandits sin náà ni, àwọn ọmọ kẹrù ọjà nkankan ni. Àwọn ará agbègbè ní á dìjọ lọ kégbe bá bàbá Aláàfin Ọ̀yọ́ ọgbà náà, Aláàfin Kọrí, pé tó àwa tá a wà ní agbègbè Ọ̀ṣun, àwọn olè ń yọ alẹ́ nu. Ṣẹ́sì mọ̀ pé àwọn olórí ogun méjì ní ń lògbà lóde Ọ̀yọ́ lọ́wọ́ ńgbà náà, pàápàá ń gbógun òsì ńlẹ̀ Yorùbá mọ́, Àgbàlẹ̀ Ọlọ́fà náà, Gbọ̀ǹká Ẹ̀bìrì ní àwọn Ọ̀yọ́mèsì náà jọ á rò pé bàbá àwọn tí ò rí bíbá lọ tí wọ́n sì ń yọ̀lú lẹ́nu ẹ̀ sì rán kan nú wọn lọ kojú àwọn olè, wọ́n á lè kú sọ̀hún kó kú sọ̀hún ní ìran Àgbàlẹ̀ Ọlọ́fà náà. Àgbàlẹ̀ kọ́ Àgbàlẹ̀ òkú, ó sì sọra rẹ̀ dọba. Bí ìtàn Àgbàlẹ̀ ṣe jẹ́, Ọlọ́fà náà ilẹ̀ Ẹdẹ́nu.
Ilẹ̀ Ẹ̀dẹ̀ gangan lórúkọ Ọlọ́fà náà ti wá. Kò kí ń ṣe pé eré tíátà tẹ̀ ń ṣe gangan náà ti fún yín lórúkọ.
Ó ti o, ó ti o, ó ti o. A fi ṣe rí ayé ìgbà náà, àwọn kan bí a ń pè ní theatre group, individual theatre wà tó jẹ́ ẹnìkan ló dání. So Ọlọ́fà náà yìí, theatre group ní àgbájọ ọwọ́ ìwọ̀fà àdáwójọyá. Kí n láà ṣe sọ ẹgbẹ́ ìlú ọkọ̀ lárò débi pé jẹ́ ọmọ jáde rẹ̀ mi irọ́, jẹ́ ọmọ jákínlégbè irọ́, ẹjẹ́ ọmọ jáde wálé ẹ̀ẹ́n. Àwọn míì ń takora wa, ẹlòmíì ń yẹ irú èmi yìí, wọ́n ní ọmọ jáde rẹ̀ mi, mo ní rọ́, torí mo mọ̀ pé wọ́n sàkó ń bẹ kan tí n tiẹ̀ mọ̀ pé mi náà ni wọ́n dò lórí ẹgbẹ́ ọ̀hún. Mo ní rọ́, irọ́, ẹ̀jẹ̀ mọ̀ ṣe káfíńtà mi, tẹ́ ẹ bá ti ní rìhásà ya wọ́n mọ̀ wá abẹ́ bí ìjìnà ságbéni ẹlẹ́fọ̀, àgbéni ẹlẹ́fọ̀ mò ń gbé ńgbà náà. Ẹ̀ níjọ́ táwọn aṣọ ẹgbẹ́ ń lo ọkọ̀, ọmọ kan ń bẹ, mọ́níjà mi ni, òun ló ronú pé ẹgbọ́n náà kí là ń jà sí ókọ ẹgbẹ́, ṣe bí Ládìgbòlù tíátà ń bẹ, á sì mọ̀ pódì Ọ̀yọ́ ni, Ajagungbadé wà theatre group látògbómọ̀ṣọ́, àwọn ọ̀rẹ́ wa kan ń bẹ ńgbà náà, Àdìmúlà wọ́n ń bẹ náà dì sí láti Iléṣà, ẹ̀yin náà ò sì jẹ́ àmọ́ jẹ́ Tìmì Àgbàlé Ọlọ́fà náà.
Ibi tí ó kàn gangan tó ti wá jẹ́ tó ti wá dunlẹ̀ gangan Dáadáa nù.
Theatre group ibi ó kàn ti ẹ ọ̀kàrí, ibi ó ti jáde nù.
Báwọn jẹ́ ní
Ẹ pẹ́ fún wa sà. Ẹ ra sà, ṣé ẹ lè ilé ẹ̀kọ́ sà?
Ọ̀rẹ́ mi, mo kọ́ díẹ̀, kọ̀ pọ̀ ni.
Ẹ̀kọ́ díẹ̀ kò pọ̀ ní. Bí ọdún mélòó lẹ fi rí ilé ẹ̀kọ́ sà, tí a bá ní ká wò?
Ẹ jẹ́ ń ṣí fún ọ.
Ok sà.
A bí mi ní 1950.
1950.
Sí ilé wa nígboro Ẹ̀dẹ́, ilé Olúkòsì. 1957, 7 years lọmọdé tó bẹ̀rẹ̀ iléèwé ńgbà náà.
Kì í ṣe nísìn.
Kì í ṣe sin jẹ́ pété palẹ̀ fún jọ ọmọ ọmú mi. Ẹ kọ́kọ́ fọwọ́ kan etí, torí mo kọ́kọ́ lọ DC school kan lóko wa lólókè, wọ́n dá mi padà sábà.
Kí ló dé? Ọwọ́ yín tètè?
Ọwọ́ mi ò tètí ni. Ẹ̀yìn ọdún 2 sígbà náà lọ́wọ́ mi tètí ni mo pé 7 years, tó jẹ́ 1957, tọrọ ọmọ 1950 lèmi. Mo wá bẹ̀rẹ̀ iléèwé ní St Peter's Anglican Primary School, Òkè Ẹ̀gàn Ẹ̀dẹ́. 1962 ni mo jáde primary six. Wọ́n pe ibìkan ní Makai, ilé ẹ̀kọ́ ìrọ̀lẹ́ ni, kì í ṣe ìgbà ìlò ìgbà yìí láàárọ̀ kọ́, ìgbà yìí láàárọ̀ yẹn ó lóko tẹ́ ẹ pè. Ìgbà tí èèyàn bá fẹ́ lọ secondary school, tọ́dún kan sì free tí ò rí bí lọ, tí múra àti ṣèdánwò lọ sí ilé ìwé gíga, àwọn ilé ẹ̀kọ́ ìdàbọ̀, Makai Primary School ni mo ti ń kẹ́kọ̀ọ́ èrò láàrin ọdún kan. Èyí náà mo wá ọdún kejì ẹ̀ ni mo bọ́ Modern School, Baptist Modern School, Òde Òmù.
Tí ń bẹ ní ìlú Òde Òmu.
Tí ń bẹ nílùú Òde Òmu.
Òun gangan.
Ìgbà tí mo kó ń bẹ̀, mo á di pé ó wá bọ́ àsìkò tí, torí modern school náà ni wọ́n fi ṣe teacher ń jọ, ìjọba ti wá gbẹ́sẹ̀ lé pé gbogbo ẹni tí ó bá ṣolùkọ́ kí wọ́n lọ sí ilé ẹ̀kọ́ àwọn olùkọ́.
TTC, Teachers Training College.
Tó padà dẹ́nsì yìí lónìí báyìí.
ti Dẹ́nsì lónìí.
Bẹ́ẹ̀ni sà.
Owó sòjòrò ńlẹ̀gbọ́n mi kan ronú pé ẹ̀jẹ̀ ó lọ kọ́ṣẹ́ fọ́níṣọ̀, pé káfíńtà kan ń bẹ ní Ilé Ifẹ̀ lọ́balùfọ̀n, tó bá kàn só báyìí ẹ̀ ní rójú èso tí ọmọ dán gbinrin lọ́tàn. Bí mo ṣe dé Adéjayé Furniture Works nù.
Nílùú Ilé Ifẹ̀.
Nínú Ilé Ifẹ̀, kò sí mọ́, òun ló di Olúkóredé ní Ìbàdàn, lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn Boys High School láyé ìgbà náà. Gbogbo nǹkan yẹn ti pẹ́, ọ̀pọ̀lọpọ̀ ti parun. Ní Olúkóredé ni mo wà tí sọ́jà ìgbàjọba àkọ́kọ́ 1966, àbí láyé Àgọ́ Ìròyìn.
Bẹ́ẹ̀ni sà.
Ibẹ̀ mo ti kọ́ṣẹ́ títí di 1970. 70 ni mo free. Kí n tó free, mo ti máa ń lọ sí practice àwọn Oyètúnjí concert party lábẹ́bí, tá a lọ́ọ́ mọ́ ṣe tíátà, nítorí pé kò sí bàwí ẹ̀ẹ́dẹ̀ sí Ìbàdàn, wọn ò mọ tí ń ṣe lọ́hùn. Àbúrò bí mo bá dé ohun tó ń béèrè omi, torí mo ti kọjá ń tó òbí mi.
Ẹ ibi ìbéèrè ilé ìsà, ẹ mọ̀ bínú ta ẹni pé kò sóńbà wíńgbà náà ẹ̀dẹ̀ síbàdàn. Kí gangan ló mú yín lọ́kàn tẹ́ fi wò pé ah, iṣẹ́ tíátà yìí, jẹ́ ń bọ́ bẹ́ẹ̀, jẹ́ ń máa ṣe?
Ọ̀kàrẹ̀.
Ẹ mọ̀ pé ẹni pé ẹ̀rí ilé ẹ̀kọ́, láti ilé ẹ̀kọ́ òun lẹ́gbọ́n yín fi sọ fún yín pé ah, ẹ jẹ́ ó lọ kọ́ṣẹ́ o, nígbà tó ṣe pé wọ́n ti sọ pé gbogbo àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ yín gbà náà kí wọ́n lọ sí ilé ẹ̀kọ́ àwọn olùkọ́ ni, òun ló fà á tẹ́yìn òfin lọ tán fi wá ní kẹ́ ẹ lọ kọ́ṣẹ́ ní ìlú Ilé Ifẹ̀. Kí gangan ló wá sun yín? Ìgbà wo gan lẹ wá wò pé ah, mo jí o, mo wá yanṣẹ́ kí n máa ṣeré orí ìtàgé láàyò?
Ọ̀kàrẹ̀. Ẹ rí, gẹ́gẹ́ bí mo ti sọ pé kò sóńbà wí. Ṣọ́ọ̀bù kan bẹ ní ibi junction àgbẹ̀ gẹ́gẹ́ iléegun àbí gẹ́gẹ́ olóòrùn ṣá láyé ìgbà náà, bí ká tó dé bíríìjì ní rí oríta mẹ́rin táwọn wá gbé Ìbàdàn bí beer parlour kan wà níbẹ̀, Ọlágúnjú beer parlour, ibẹ̀ mò ń gbé.
nílẹ̀ Ìbàdàn báyìí.
So tó bá ti á di alalẹ́, bóyá bíi jọ́ kẹjọ, bí n bá ti yí rédíò sí Rédíò Nàìjíríà nìkan ní bẹ́ńgbà náà, mo máa ń gbọ́ orin tíátà, concert party, iye tó jí concert party. Ah, mo mọ àwọn tí ń kọrin, àwọn gbọ́ moríbá moríbá moríbá, ọmọdé ilé, ẹ̀yin àgbà, ẹ foríjì mí o, ọmọ Oyètúnjí ti dóde, àfínjú olórin àfìlù sọ̀rọ̀. Ah, Oyètúnjí ilé ẹsẹ̀ ńlá kọ́ yẹn. Gbò díjọ́ kan, aago 11 ti lù, mo á rí ẹ̀nà ń darí bọ̀ látọ̀nà Rédíò Nàìjíríà lọ́nà àgbẹ̀ni lọ́hùn. Àwọn ò ní kálukú wọn mú sẹ̀kẹ̀rẹ̀, wọn mú àwọn àárọ̀ la gbogbo wọn ń gbà náà. Ilẹ̀ yìí sì sú wa ń bàdàn gbà náà, kò sì gbé èèyàn jáde pàápàá nú ẹ̀rùn. Ní wọ́n ṣe dé tí mo já títì láti inú ṣọ́ọ̀bù, mo ní Túnjí, bra Túnjí, ọ̀nà àwọ̀ mi, ó ní àsúrì pẹ́pẹ́ tọ́ra àjọka primary school ní St Peter ni èmi fi wọ́n síbẹ̀ lọ.
Ẹni nickname gbà náà?
Mo ní nickname, mo ìfẹ́ sọ fún ọ, ìfẹ́ sọ fún ọ.
Àsúrì Pẹ̀pẹ̀. Ó tún ti dìyún mọ́.
La bá dì mọ́ra wa, orin yín mọ̀ mọ́ gbọ́. Ó ní mo ń wò náà, tí mo bá béèrè ẹ̀, wọn á lọ wà lóṣogbo, tí wà lọ́dọ̀ yín Adéjọbí. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ẹ wá wà, ó ní lè Lájùmọ̀kẹ́ lóríta mẹ́rin, kò sì jìnnà sí ṣọ́ọ̀bù tí mo wà. Àbọ́lọ̀ ń fẹ́ sinra wa ń sìn kókò ńjọ́ náà, sọ́ọ̀mọ̀ túmọ̀ ìsìn kókò. Bọ́ ọ bá wá girlfriend lọ, tọ́ ọ bá ti dọ́dọ̀ ẹ̀, sọ pé yóò sìn ọ́ Ojú tó ń ru ọ́ ńgbà tí yóò bá padà, ó tó ń sìn.
padà.
Bá a ṣe sinra wa nu tílẹ̀ ìfẹ́ ẹ̀ mọ́. Mo sáré pé a jókòó ajẹ̀kọ́ àtorí Ìjẹ̀bú kan ń ta ẹ̀kọ́ àtọ̀lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù wa. A sá gbádùn ara wa. Bó ti dijọ́ kejì, mo tún lọ́ọ́ bá wọn. Bí wọ́n ti wá ń ṣe wọn wà nù mọ́ mi bí kí n bọ́ ọ́nù wọn. Bẹ́ẹ̀mi náà ṣe dára wọn nù, torí pé iṣẹ́ kápẹ́ńtà tí mò ń kọ́ á ti pòǹbíṣẹ́ láago 7.
Ṣé ẹ jẹ́ bí nǹkan, ṣé iṣẹ́ káfíńtà òun gangan ṣe fi ṣiṣẹ́ ṣe?
Ah, dáadáa dáadáa, fọ́níṣọ̀ ibẹ̀ lèmi Musiliu Dáṣọfúnjó ti pàdé nbí à ń gbaṣẹ́ kiri ni. Ó yé mi bàjẹ́ gbogbo èyí yìí tó dowó gègé ẹ dó àwọn màtíríà yìí sì ń gbà náà, ṣùgbọ́n fọmáìkà ṣe hàn pé fọmáìkà wà lọ́tọ̀, èyí ò là máa fi evostic gum ńlẹ̀. Gbogbo eléyìí náà ni mo lè ṣe. Tó ti yọ lóòótọ́, èyí sì di tìgbàlódé, ṣùgbọ́n ó yé mi, mo kọ́. Ọdún 5 mo kọ́ṣẹ́ fọ́níṣọ̀.
Ọdún 5 ọ̀tọ̀ọ̀tọ̀.
Yes.
Ó di dandan kẹ́ gbéṣẹ́ ọ̀hún kẹ́ ṣé nígbà tẹ́yìn náà wà ń ṣiṣẹ́ ẹ láwọn ọmọọṣẹ́ sà?
Mo ní
Tán pọ̀ torí
Pọ̀ rẹpẹtẹ, torí pé iṣẹ́ aré ń ti wọ̀ mí lọ́kàn. Tó gbé mi àti Dáṣọfúnjó bá gbaṣẹ́ káfíńtà fún fọ́níṣọ̀, á ti náwó síbi tíátà, à ń lọ ṣeré lórílẹ̀ odò, á ti mówó wọkọ̀. Ńgbà bá lọ tá a ṣe eré ní tẹlifíṣàn tá a pawó láwa fẹ́ sọ́díjà máwọn tó gbéṣẹ́ fún wa lọ́wọ́ tí wọ́n máa ń yọnu, lọ fún lówó rẹ̀, lọ fún lówó rẹ̀, ń gbowó tiwa àti kọ́kọ́ ná owó gbogbo báhùn báhùn. Iṣẹ́ díṣẹ́ lọ́kò pèèyàn lọ́lẹ̀. Iṣẹ́ tíátà yìí ó gbaṣẹ́ káfíńtà lẹ̀ lọ́wọ́ wa ni.
Ó gbà á lẹ̀.
Ó gbà á lẹ̀.
Ká ní ẹ̀ ṣiṣẹ́ ọ̀nà tíátà tẹ́ ẹ̀ bọ́rẹ̀ yín pàdé lálẹ́ ìjọ náà tẹ́ ẹ ti máa ń gbórin rẹ̀, ó sì ṣe iṣẹ́ káfíńtà ọ̀hún gan lẹ̀ bá ṣì wà dòní.
Bẹ́ẹ̀ ni, torí mo ṣe
torí ẹ kọ́ṣẹ́ yín, ẹ kọ́ yanjú.
Kódà mo ṣe fún 7 years ní Adéọ̀yọ́ tuntun, Ring Road State Hospital, tí mo join Ministry of Works and Transport láyé ìgbà náà.
Láyé ìgbà ológun.
But Adéọ̀yọ́ ni mo ti ṣiṣẹ́ ju, ibẹ̀ náà mo sì kúrò tí mo ti fò gánà, tí mo ti lọ sí Dalatsin Hotel nídìí ìṣin as carpenter, maintenance carpenter officer ní Dalasin Hotel. Bí bẹ́ẹ̀dì bá mì àbá tún construct.
Tán dídí gbà yín gan fún lè tura tó jẹ́ pé yín gan lẹ̀ ń bá wọn ṣiṣẹ́ bẹ́ẹ̀.
Chief Jare Alade, yes.
Tán dídí gbà yín.
Tí wọ́n bá kó àwọn material, àwọn furniture wá láti overseas, ó yé mi. Ṣe mọ̀ pé mo kàwé, wọ́n á kàn kó àwọn ìwé lẹ̀ bá ṣe assemble ẹ̀, ó ti sáré yé mi. So tẹ́ ẹ bá dé hotel yẹn, àwọn nǹkan àtijọ́ tó wà ń bẹ̀ déédéé tuntun òde òní ni ní Dalasin Hotel Ìdíṣin, Jericho Reservation, yes.
Tó ẹ jẹ́ ń ṣe kí n kọ́kọ́ dẹ́ka polówó ọjà fún ìgbà àkọ́kọ́ náà. Tí mo bá ti lọ ẹ̀ka polówó ọjà, tí mo bá ti padà dé, àwọn ènìyàn ti ń fi ìbéèrè sọwọ́ lọ́kọ̀ọ̀kan ìjèjì ní ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook wa. Ìbéèrè tèmi gan sì kó wa gan fún tòní, mi ò tí ì bi ìlàjì dèpòdépò ìlàta nínú ìbéèrè ilé tí mo kó wa. Tí mo bá ti lọ ẹ̀ka polówó ọjà, tí mo bá ti wá padà dé, kí ètò àwọn ẹni kan ó tún máa tẹ̀ sọ́wọ́ wájú. Mo ń lọ wá, mo ń bọ̀ wá, ẹ̀kú kalẹ̀ gbogbo ara ọmọ fi kí yín o.
Bẹ́wò ni ẹ tún wo àná láti gbà dákan wá bí ẹni o.
AIM FM, setting the agenda and projecting the truth.
Leader fáwọn leader aṣíwájú.
Àjànàkú ń lọ lóko àgbẹ̀ntàká, bàbá ta ló tó fọkọ́ péré. Jagaban, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìlú Fẹ́mi lóye, ẹni tó tì í gbó tó ti rẹ̀ sójú ọ̀nà.
Èmi ló kàn.
Bẹ́ẹ̀ni, Tinubu ló kàn. Gbogbo ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ní àkàrà wòǹpa ló kẹ́jú ẹ̀kọ́ gìrì. Aṣíwájú làárẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023. Ẹ̀dẹ́kọ̀ kẹ́ẹ̀rí dán. Ẹ ṣáà mọ̀ àwọn tó ti gòkè àgùnlà látọwọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nàìjíríà tẹ̀síwájú lásìkò aṣíwájú. Ẹ dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Kashim Shettima gẹ́gẹ́ bí ààrẹ àti gbákejì ẹ̀ nínú ètò ìdìbò 2023 lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Kórílẹ̀-èdè Nàìjíríà lè tẹ̀síwájú. Sẹ́nitọ̀ Teslim Kọ́láwọlé Fọlárìn, coordinator, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Kashim Shettima ló kéde.
Aṣíwájú ní ìdè wa àgbà ìyẹn, àsìkò tí tó kásẹ̀ sọ ẹ̀ fún wọn.
APC Progress.
Gbogbo náà gbọ́ngbọ́n bẹ́ẹ̀ ṣe sọ ní gbọ́. Tó bá wá fẹ́ gbọ́ mi dáadáa, tó sì fẹ́ máa rí wa wò dáadáa, MFM and TV oníkọ́ lọ. Tó bá ti débẹ̀, gbogbo bí kíbi lórí social media, wàá bá wọn pàdé. Gbó má jẹ́ tán, má jẹ́ kí ni kò gbé ọtí àbáyé o, tèmi ni ó ṣe o, ìdí mo sọ yìí òní ọgbọ́. MFM and TV, iléeṣẹ́ tó dáa. Àbá àjẹjẹ́ àgbà ló kọ̀ mí o. Salamu alaykum.
You can reach us on all our social media platforms on Facebook at AIMFM and TV,
On Twitter @aim_FM.
On Instagram @AIMFM_TV.
On YouTube, AIM FM Radio and TV.
Alóyún lòun dé wálé, agbẹ́dẹ́gbẹ́ ọ̀rẹ́ o. Filẹ̀ bàbá wọn Tán délẹ̀ o.
Ẹ káàbọ̀ padà látòjọ́ ọjà.
Mi ò ní lọ síbi kan.
Ìkànnì MFM Radio rèé lè tá a fi kalẹ̀ sínú ọgbà The Ace Hotel, Àpẹ̀tẹ̀ nílẹ̀ Ìbàdàn. Àwọn Ìkàn náà ni ètò ilé tó ń lọ lórí ẹ̀rọ agbàgbé pẹ̀lú àlejò wa, bàbá àgbàánu ìṣeré tíátà, Adédèjì Adérẹ̀mí, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bàbá Ọlọ́fà Iná. Olóyè tó ní wọ́n o, ẹ jẹ́ ń folóyè kan torí orúgbà lẹ́nu tèmi, Olóyè Adédèjì Adérẹ̀mí Ọlọ́fà Iná. Ẹ kú kàlẹ́ lẹ́ẹ̀kan sí, bàbá.
Ẹ kúṣẹ́ o.
Yes sir. Ìbéèrè ilé ó ń jà rìnrìn lọ́kàn mi, ó ń jà rìnrìn lọ́kàn mi o, torí pé tí n bá bí yín yóò dàbí ìgbà nígbà tẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà. Ẹ mọ̀ pé iṣẹ́ tíátà ìgbà tẹ́ bẹ̀rẹ̀ wọn sí tìsín, kí lẹ lè sọ láàrin méjèèjì? Ṣé ti ìgbà wọn ṣó dáa ni àbí tìsín? Nígbà tẹ́yìn náà sọ ẹni pé ìgbà tẹ́ fi ń ṣiṣẹ́ káfíńtà, ẹ ní àwọn nǹkan tó ń lò láyé ìjọ́un pé ó dáa ju tòní. Ẹ wá jẹ́ bí yín pé ṣéṣe tíátà ìgbà yẹn àti tìsín, kí ni ìyàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì sá?
Ìyàtọ̀ wà ń bẹ̀.
Ṣé kò wá pọ̀?
Síbẹ̀síbẹ̀ náà, ní tá a bá jẹ tá a bá kú náà lo oògùn ebi. Ebi sí ọ̀nà ni mo wà lẹ́nu rẹ̀ látìgbà náà tí dìsín, n ò sì fìgbà kan kúrò ńbẹ̀, torí pé ó kúkú ń pè mí, mò ń jẹ, mò ń mu. Ìgbà ọba sáfẹ́rẹ́ tó bá ta kókó tàbóró hàn hàn ní ṣùwàǹgbà náà, yá n ò tún débẹ̀, ń gbà á bí rọ́ṣẹ̀ 2 bí ìgbà Nígbà náà ni.
Nígbà yẹn ni o.
Ṣe mọ̀ pé kò burú kò sì bàjẹ́, gbogbo ẹ̀ náà kó fi dùn, gbogbo ẹ̀ kó fi kan. Kò jẹ́ ń lè sọ pé àsìkò kan dá, àsìkò kan ọ̀dá, torí kò sígbà tá a jí tá a jẹun. Ìyàtọ̀ náà ni wípé bọ́ bá fẹ́ lé ńgbà náà, iṣẹ́ tíátà fẹ́ lé, èmi àti dáṣọ fún jù àti kọrí ìdí iṣẹ́ káfíńtà, kò sì ní pẹ́ náà.
Ẹ̀yin tó níṣẹ́ míì tẹ́yìn fi ń mú lẹ́gbẹ̀ẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ wa náà ni. Ọ̀rẹ́ mi kan bẹ látòyọ̀ sí Àlàdé àrígbá ńlá buwọ́ ọmọ ìyá lọ́nà apẹtẹ, télọ̀ lòun máa ránṣọ. Gbogbo aṣọ tá a bá rà ní ọ̀ràn ní sì ń gba aṣọ ọ̀tá náà, bọ̀ tíṣẹ́ tíátà bá ti dé, yóò torí mọ́sìnì bọ́nú àkọ́. Ìkan náà tó ń bẹ, Ògún Gbọ́lágadé Bọ́lá ọmọ lásọgán, péńtà lòun. Tèmi bá parí iṣẹ́ ń dà lásán òtẹ, bóyá ilé òní ọ̀wà kùn ún, so kò jẹ́ ká níyọnu owó ńgbà náà. Iṣẹ́ ìbápẹ́ṣẹ́ tíátà ti níyì dáadáa nísìn, torí àti ń kọ́lé, àwọn ọmọ wa ti ń kọ́ nídìí iṣẹ́ tíátà yìí.
Àdúpẹ́.
Léè tí ó le díẹ̀ ńgbà náà, ẹlòmíì tọ́rẹ́ ǹtí lé ńgbà náà lè má rówó san bí irú àwa yìí. Ó ní iye mọ jẹ lágbé ní ẹlẹ́fọ̀ọ́ kí n tó sápò mẹ́.
Mò ń bọ̀ lápá abẹ́ wọn, mo dìbẹ̀ mú o, mo dìbẹ̀ mú o.
So iṣẹ́ tíátà òde òní ó níye lórí ju tìgbà náà lọ.
Ju tìgbà náà.
Ìyà ń bẹ ńgbà náà, kò sí àmọ́ lóde òní.
Kò sí àmọ́.
Àwọn ọmọ wa òde òní là ń pè ní ọdún àdé.
Ó dùn àdé. Àwọn kan jí báyìí.
Àwọn òjò dé ń dàgbẹ̀.
Òjò dé ń dàgbẹ̀.
Òjò dé mo dàgbẹ̀.
Òjò dé mo dàgbẹ̀ náà ni. Ṣé tí mo bá sọ nísìnyí, èmi gan lẹ́yìn kájọ jáde kí n máa tẹ̀lé yín lọ, kí mi gan lọ ṣiṣẹ́ tíátà.
Ah, so ó lè dúró.
Ẹ ti ló òjò dé mo dàgbẹ̀, ẹni gbogbo ẹ ti dùn.
Gbogbo yín náà ń bí ẹ jókòó sí náà, èwo lẹ ti ṣe tán àti tíátà àti sọ̀rọ̀sọ̀rọ̀. Ìyàtọ̀ bẹ̀ ni pé a ti ní ìdánilẹ́kọ̀ọ́ lóde òní ju tìgbà náà lọ. Ìgbà náà àwòbọ bíi kéèyàn ò pé ó fẹ́ ṣiṣẹ́ kan kọ̀ọ̀kan, wọ́n wà ń wá àwòbọ bí àwọn tí ó bá fẹ́ ṣiṣẹ́ dírẹ́fà, àwòbọ wọ́n mọ̀ wò bí wọ́n ṣe ń ju díà Kò sí àwọn bí wọ́n á kọ́kọ́ dí àwọn á sún fún un, wọ́n pè yàn spíà.
School ńgbà náà.
Tó bá jókòó ti dírẹ́fà, wọ́n kàn pé ọmọ yìí sí àrìn sórí ẹ̀ bàjẹ́ sórí pé kò tónu dá padà, yóò máa wà wòbọ bí wọ́n ṣe ń jáwọ́ jásẹ̀ ní di steering. Àwòbọ là ń wò ńgbà náà, ń sì ń yé wa nísìnyí. Ẹ mọ̀ pé ẹ̀kọ́ sàn-án lẹ́yìn ń kọ́. Ó tiẹ̀ di dandan, bọ́ọ̀ bá kẹ́kọ̀ọ́, àwa gan ò ní fún ọ láàyè, torí iṣẹ́ òun ti sún síwájú.
Ọpọ́n ti sún.
Ó ti sún tìwétìwé ní lóde òní.
Orí ti change.
Bẹ́ẹ̀
Ti change. Ẹ sọ pé lẹ́ẹ̀kan tí mo ní mo dì mọ́ pé nígbà iṣẹ́ tíátà ìjọsí pé kò sí bẹ́ẹ̀, pé owó lọ títí bọ́ ti sìn pọ̀, ẹni kódà ẹ̀yin tẹ́ ẹ yálégbé ńgbà náà ẹ rówó lè san. Kí ló fà á? Ṣé àwọn tẹ́ bá lọ tẹ́ bá ẹ̀wọ̀n ké tíátà àgbà náà bíi ké orí ìtàgé ni, orí ìtàgé, bọ́ nísìn àgbéléwò ni, kódà kí tó ń ṣe àgbéléwò, àgbé fóònù wò, torí tí mo bá mú fóònù mi lọ́ba
Àwọn ìlọsíwájú tí mo lọ bá ṣe òun.
Mò ń wò lọ ni.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ tẹ́lẹ̀ yóò ti níbì kan tí wọ́n á parojọ sí, tí wọ́n máa yí aṣọ tá a máa ṣe, tí wọ́n máa ṣe rí ọ̀hún. Bọ̀ ẹ wá ní ẹ̀rọ wo lè san gbà náà. Ọjọ́ wo wá ní ẹ jẹ́ wá yí mọ́ báyìí, ọjọ́ wo lẹ lè rí i pé ah, ta ló ní wádìí iṣẹ́ yìí ó, tó jẹ́ pọ́jọ́ tẹ́ fẹ́ lè sọ pé ah ah, ta ló ní wádìí iṣẹ́ yìí gan?
Ṣé mi mo sọ fún ọ pé mo rówó lé san?
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Mo ní bí kéèyàn má rówó lé san ntí.
Ẹ wá sọ pé Bàbá láńlọ́ọ̀dù yín gbà yẹn tẹ̀ fi rówó lé san fún gẹ́gẹ́.
Ok, ní gẹ́gẹ́ kọ́ ọ̀fẹ́ mọ̀ ni lágbèní ẹlẹ́fọ̀ọ́.
Agbeni ẹlẹ́fọ̀ọ́, ẹ̀hẹ́n. Gẹ́gẹ́ ṣọ́ọ̀bù yín wà gbà náà.
Tá a bá rò pa àmọ̀wó bọ̀ bí arí, àbí wọn á ní òyìnbó fowó lé kòkó, Ọlọ́run sì gé. Ìtumọ̀ ni pé àwọn èèyàn ti gba tíkẹ́ẹ̀tì tán, lòjò bá lọ sú. Tójò tá a wí dàlẹ̀, kò sẹ́ni ó dúró wòran arí mọ́. Bó o láṣẹ rówó ọkọ̀ tá ìpàréèdì dépò pé nìkọ̀ọ̀kan ti àrówó mú lọ ilé.
Ṣe bẹ́ẹ̀ ti ta tíkẹ́ẹ̀tì?
Ah! Nígbà tó ti adigidi tán, ìjọba ní ọ̀tá àwọn OBSOS TSOS, àwọn ní ó polówó, so àwọn ní ẹni representative ń bẹ á ṣe àní ẹni tó ta gan ẹ̀ lè rí mọ́. Ńgbà tí aré bá ti di pójò lù fọ́, tí kálukú ti ń bínú, kálukú ọmọ wọn ẹni orí yẹ ó dilé. Gbogbo ohun tí máa kóyà jẹ wá ńgbà náà ó pọ̀ gan lóríṣiríṣi. Ìyún òjò ń jẹ́ kan. Àwọn tá a bá lọ ṣeré ní school, àwọn senior office, senior ní school ìmíì tí ò fẹ́ sanwó, wọn ó ti kóra wọn dé, yóò ti dìjà. So gbogbo nǹkan wọn, ṣùgbọ́n inú wa máa ń dùn ní àmọ́ pé nǹkan kan ń ṣe wá. A ó dìgbà kálukú bá délé kó tó bẹ̀rẹ̀ pé nǹkan ń ṣe wọn, torí gbà gbogbo wa bá wà láwùjọ àìronú tó ti yọ nísìnyí.
Ó yé mi sà.
Ó jẹ́ bó ti jẹ́, ọ̀nà pọ̀.
Ọ̀nà pọ̀. Ẹ jẹ́ tí wọ́n á gbé báyìí, ìyún abala abẹ́hùn, ọjọ́ wo lẹ rò pé kínní, ọjọ́ wo lẹ sọ pé ah ah, iṣẹ́ mo ti sọ pé ń jẹ́ yẹn di rẹ̀ sẹ́, pé àní mo ti sọ pé mi gò jẹ́ yẹn di rẹ̀, pé nígbà tí n bá ti sùn, tí n bá ti wo, tí n sì bá tọmọ ẹnì kejì jẹ́, ó ti di dandan fún mi kémi náà ó jẹ́ yẹn bẹ́ẹ̀. Mo sì yẹn ní o, ó ti di dandan káwọn ọmọ náà ó sìn èmi náà. Ṣé a ti rí ní ìsìn tẹ́yìn náà ti lè fọwọ́ gbáyà pé ah, àti dúpẹ́ fọlọ́, ayé ọpẹ́ ti yọ?
Àyè ọpẹ́ ti yọ.
Ayé ọpẹ́ ti yọ.
Ó ti ń yọ ti pẹ́.
Ó ti ń yọ.
Èmi rẹ̀ ò ríra ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀.
Pé mo máa ń wò yín inú eré, mo ti máa ń wò yín pé nkọ̀kọ́ rí yín korojú korojú kò ní náà.
Sórí inú àyè ọpẹ́ tó yọ, wọkùnrin akọ̀wé ọmọ mi nù, ó ní mo máa sọ pé njọ́ a lọ sí location Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ni mo bí. Èmi náà ò sí nílé la fi ń pè ní Abídèmí, sọmọ pé ó kọ rẹ̀ nítumọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Làǹlátẹ̀ mọ́ wà tí wọ́n ránṣẹ́ wá pé àbímọ. Níjọ́ tá a fẹ́ sọmọ ló kọ, bàbá pàìmọ́, mo fẹ́ lọ ilé o, ìyàwó mi bímọ, njó mo ní ọ̀la ni. Ah, àwé ǹjẹ́ ó lè lọ báyìí? Mo ní kí ló dé? Ọ̀la láyà róòlù ẹ̀, olúgbọ́n sì ni ọ́. Ah, orí mi gbóná. Ó ní unless you lose role, ìyìn sì fẹ́ lose role mi. N bá ní kí mọ́níjà mi Musiliu dá sọ fún jò lọ́ọ́ sọmọ ló kọ sórí pa àyè ọpẹ́ yọ.
Àyè ọpẹ́ ti
Òun náà ló gbé wáìnì lónìí pẹ̀lú mọ́tò ẹ̀.
Ayé ọpẹ́ ti yọ.
Àyè ọpẹ́ yọ.
Alhamdulilah.
Báko ló bá torí
Ẹ jẹ́ tó wá gbígbà ẹ̀ nígbà yẹn, bó ló ṣe wá rí, kò rí bákan bákan lára yín pé ìyàwó yín bímọ, ẹ̀ sí ń bẹ̀, ó tún wá di ọjọ́ súná tán fẹ́ ṣe ìkójáde ọmọ, ẹ̀ tún wá sí ń bẹ̀?
Ní yẹ̀yẹ̀, àwa ni wọ́n ń pè ní bàbá Abídèmí, àwa àti ọlọ́kọ̀ àjàgbé ejò ta ní sunlé nù wa.
Ṣé àti ní ìsìn náà?
Ìyàtọ̀ ti wà ńbẹ̀. Ntọ́ bá fẹ́ múrù mímọ́ sunlé, gbogbo ayé nígbà tẹlifóònù tiẹ̀ ti wà, gbogbo ayé, gbogbo ilé ó ti mọ̀ bí èèyàn lọ. Ṣùgbọ́n láyé ìgbà náà, ńgbọ̀ bá dé náà ni kí nǹkan sá ti mọ́ ṣe ọ́. Ìyàwó tó fẹ́ràn ọkọ mọ̀ fàdúrà ràn á lọ ni, torí alárìnjó là wà á lọ jìnnà. Ńgbà bá parí ntànṣe, àwà darí wálé. Wọ́n ní adájọ́ mọ̀ sí a sọ̀rọ̀ mọ́ yè níjọba sọnù sọ ọmọ pé wọ́n wà pé kì í ṣe bẹ́ẹ̀, irú ẹ̀ là wà. Àìráàrìn rà, àìráàrìn sọnù, àìsí kúkú solè, àìsọ̀mù tí kò yọ. Gbogbo ohun téèyàn ṣe tí fi sọnù ni mò ń wí. Àwọn tí bá ṣe jàǹdùkú, wọn aláṣọ òbóra mẹ́ta ń jàǹdùkú ní èyí tí ń bẹ ńlé ọ̀tọ̀ kò mú jáde, èyí tó mú jáde ó lè lọ fìkan sùn lágòdì tàbí kó fìkan sùn lọ́sípítù. Gbogbo èyí Ọlọ́run ò pé lọ́nà ru wa, torí n ò burú, n ò lé. Mo dá lọ́dọ̀ ara mi pẹ̀yàpà láàrin àwọn ọ̀rẹ́ mi, mi kì í so oúnjẹ̀gbọ̀n, mi so oníjàǹdùkú. Ó mú ọkàn mi balẹ̀, ó sì mọ́kàn àwọn òbí mi náà balẹ̀ sí mi pé pọ́nmọ́ ń bá lọ yóò dé láyọ̀.
Ó ti di dandan, ó ti di dandan. Ẹ jẹ́ n tún wá mú ìbéèrè mi báyìí. Ìbéèrè mi rè lélẹ̀: nígbà tí eré tíátà àgbà yẹn àti eré tíátà sìn, ẹ ti sọ pé ìyàtọ̀ ti bá. Nígbà yẹn, bí eré oko ni ó fẹ́ pọ̀ o, àbí eré abúlé ni ó fẹ́ pọ̀ ńgbà yẹn bọ́. Nísìn ó ti di àgbéléwò, àgbórí fóònù wò òun lérè ìsìn. Àwọn ipa tí mo máa ń ṣàkíyèsí pé máa ń kó bí ipa àwọn bí tẹ́ ẹ̀ bá jẹ́ ọ̀kan lára àwọn olóyè, Ẹ ṣáà wá ń bi ipa kan tó jẹ́ pé ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ gba àwọn ènìyàn nímọ̀ràn. Ṣé ẹ̀yin lẹ́mọ̀ sọ pé ah, ipa tèmi fẹ́ kó lélẹ̀ o, àbí dàrẹ́tọ̀ ni ó sọ pé lágbájá o, ọlọ́fà náà o, ipa tẹ́yìn kò lélẹ̀?
Ọ̀kàrẹ̀, àtùpà kan kì í rìnà rídìí ààrẹ. Ìwọ tán láǹtà pè kalẹ̀, ó rí i pé ìdí rẹ̀ ó dúdú, ṣùgbọ́n àwọn tó jókòó tí ń wò wọ́n rí i pé ìdí àtùpà rèé. Ọlọ́gbọ́n kan ò fi rẹ̀ jọba, ọ̀mọ̀ràn kan ò fi rẹ̀ joyè. The script writer, he has the script writer has the best picture in his mind. Ẹn tó gbé pẹ́ǹtì ń kọ sinimá, ó ti wò ó, ó ti wo ta ló tọ́ sí. Wọ́n máa ń pín mi ní róòlù nípa èdè tó ti yọ nísìn, nípa ká sọ Yorùbá pé Yóò tu, yóò sì yóò mú, yóò fi bẹ́ẹ̀.
Yorùbá jinlẹ̀.
Kì í ṣe pé mi ní sọ pé nǹkan báyìí mo fẹ́ ṣe, àwọn ni wọ́n mọ ń tọ́tọ́ sí mi. Ó jẹ́ bó ti jẹ́.
Ok.
Mo fẹ́ fọ́mọ.
Ẹ jẹ́ tó wọn àgbà bí wọlé àwọn Yorùbá jìnlẹ̀ yàn. Ṣé torí ká sọ pé ọmọ Yorùbá pọ́nbélé eléyìí tó tún wá láti ìlú Yorùbá, òun ló ṣe jẹ́ pé Yorùbá jìnlẹ̀ ó dán, ó mọ́rán lẹ́nu yín gan ju àwọn Yorùbá sọ Yorùbá kan fèbó kan dá láàrin ayé òde ìsìn ẹ tí rí jẹ́ pé kí ló ṣe yín bẹ́ẹ̀ yẹn, what are you doing there? Yóò fi Yorùbá àti èèbó, yóò fi dàlú rẹ̀ papọ̀. Bọ̀tọ̀dọ̀ tí yín ó ga yàtà, ó yàtọ̀ pọ́nbélé tó yẹ pé tẹ́ ẹ bá sọ Yorùbá yín, kódà tó fi mọ̀wé yín ẹ̀ tú ní ti dáadáa. Ṣé bó o lẹ̀yin ṣe ń ṣe tó fi jẹ́ pé Yorùbá ti ẹ rí pé mo ti yẹn pé àwọn ọmọ ọ̀sìn Yorùbá tiwa sọ Yorùbá díẹ̀ fèèbó gba lẹ́gbẹ̀ẹ́ ni, torí àwọn tó ń gbọ́ náà kó lè bá fi yé wọn. Òun náà ni pé tí mo bá lè sọ Yorùbá díẹ̀ tí n bá fi èèbó gba lẹ́gbẹ̀ẹ́, màá ti nígbàgbọ́ pé kò ní í yẹ ni o. Ṣùgbọ́n Yorùbá ti yín nínú eré tẹ́ bá ń kópa, Yorùbá sánpọ́nná, òwe yín náà sánpọ́nná, ẹ̀ fi ń fi bí èdè Gẹ̀ẹ́sì kankan gbà lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀yin sì rè ẹni ilé ẹ̀kọ́ yín tẹ́ ẹ lọ, ẹ má bínú o bàbá mi o, ilé ẹ̀kọ́ yín tẹ́ ẹ lọ, ilé ẹ̀kọ́ àwọn ìjọba ló gbà á tí yóò fi jẹ́ kẹ́ ẹ parí ilé ẹ̀kọ́ nígbà yẹn. Níbo làwọn Yorùbá ẹ̀hún Yorùbá ẹ̀ náà ti ń sarajọ, náà ti ń sarajọ, àbí tán bá ti gbé kinní ọ̀hún lè yín lọ pé ẹ gbà ọ róòtẹ́ fẹ́ tèkèrè o, lẹ́yìn wàá ṣẹ̀ mọ́ká pé èmi ọmọ lágbájá, ọmọ lágbájá, màá ṣe báyìí, màá ṣe báyìí.
Àwọn olùdarí wa lásìkò ìgbà tó ń wí, wọ́n ń ṣeré olóyìnbó náà o, ṣùgbọ́n òyìnbó wọ́n á kọ script ẹ̀ lọ́tọ̀ ni. Ara àwọn eré òyìnbó ìgbà náà ní irú Bello's Way àtàwọn míì àtàwọn míì ní WNBS, WNTV tiwa tíátà Yorùbá. Àwọn producers wa àgbà náà wọ́n á ṣe ìtọpinpin débi pé ò gbọ́dọ̀ ṣèṣì òyìnbó fi sínú àrẹ Yorùbá. Ń gbọ́ ṣe pé n tó wù mí ni alábàáhùn wọn lọ sọ̀rọ̀ pé bóun bá ń lọ nú ẹ̀pà, wọ́n ní n tá a bá mọ̀ ọ́n ṣe bí ẹ̀ ń wé náà ni, tóun bá ti ń lọ nú ẹ̀pà gábá gábá kọ̀ọ̀kan ọmọ bọ́ sí lẹ́nu toró mo lè jà ni. So yíyọ nísìnyí, àwọn aṣíwájú wa bí irú bàbá mi Adébáyọ̀ Fálétí, àwọn àgbà ọ̀jẹ̀nu, kò sẹ́ni ó jùlọ nínú èdè Yorùbá nú gbogbo àwa òṣèré. Ìjọba mọ̀, gbogbo ayé sì mọ̀. Àwọn ní wọ́n dúró bí olùdarí wa ńgbà náà. Tọ́ ọ bá wí, tọ́ bá kù díẹ̀, wọ́n á dá ọ padà ní WNBS, WNTV. Ọwọ́ amú ń gbòó ṣe pé gbogbo wa náà òkúkú fi bẹ́ẹ̀ gbé èbó dandan náà tẹ́lẹ̀. Yorùbá tí ẹ ti bí a láwa àtúnṣọ tìbí làwa ń ṣàtúnṣe. Àwọn akéwì kan ń bẹ ńgbà náà, wọ́n wà dísìn náà, kọ́ lọ́hún fún ọ lálàáfíà ara. Bàbá wa Ọlátúbọ̀sún Láńrewájú Adépọ̀jù, àwọn àgbà akéwì ni. Tí wọ́n bá ń kéwì, á dàbí kémi ọmọ pọ́n wọn lẹ́nu la. Ńgbọ̀ ya mo rí pé wọ́n ṣèwé, èmi náà wá ń rà ni mo fi ń ṣe ẹ̀kọ́ ìgbà yìí láàárọ̀ nínú èdè Yorùbá. Àti Ọlátúbọ̀sún, ìrántí ìparí ọkọ̀ bàbá mi náà akéwì ni. Àbí òyọ bàbá kan tó ń bẹ Túbọ̀sún, bàbá náà máa ń sunkún nú fíìmù bàbá dáadáa ni, òun náà gbédè gan. Wọ́n pọ̀ báwọn tí wọ́n jẹ́ olórí wa, pé àárín wọn náà bíi kí a ní eré nbì kan àbí ká lọ wòran wọn. Ọládàpọ̀ ni bàbá tí mo fẹ́ wí, Túbọ̀sún Ọládàpọ̀, Láńrewájú Adépọ̀jù, àwọn akéwì pàtàkì méjì tí ń bẹ nílẹ̀ yìí ńgbà náà nù.
Wọ́n tọpinpin èdè, ó yé wọn bẹ́ẹ̀ hàn, a máa ń fi iṣẹ́ wọn ṣàríkọ́gbọ́n ni. So ti yọ nísìn, ìgbà tí kálukú ń dàgbà la dàbí ìgbà tí iṣu ta tí wàá ń so ìbúlẹ̀, ńgbà tí ọ̀rọ̀ yéèyàn tán tó fi tẹni ẹlẹ́ni tọ́rán mọ́nú lẹ̀ tí ò wí mọ́ tó ti di tìjú. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwa àtìgbà náà. Irú bàbá Dúró Ládìpọ̀, ìṣesí rẹ̀ nínú eré gbogbo ẹ̀ ń bá wò nínú wa ńgbà náà káwò kọ́ṣe, ṣùgbọ́n bóyá tí kálukú ń dàgbà tó yẹ ń dórí kálukú àmú ìṣesí ìtara wa. So àwọn àgbààgbà tí wọ́n yí wa káńgbà náà, ẹ̀rù ń bẹ, àṣẹ ń bẹ, èèyàn bẹ̀rù ńgbà náà kò dàbí tẹ̀yìn òde òní, ẹ̀yìn náà ta ó fa àbọ̀ ta ó wọ èlì lóde. So ayé ìgbà náà dùn gan, ó jẹ́ kí kálukú wa ọmọ iṣẹ́ yẹn, kò sí gbéraga, ta ló tiẹ̀ fẹ́ gbéraga sí, gáàpù yẹn pọ̀ torí irú wọn ò pọ̀. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n jẹ́ gidi wọn ò pọ̀.
Àwòṣàṣà.
Nísìnyí irú mi jẹ́ gbàgbèje lọ, ó mú kí àrífín ọ̀fẹ́ wọ kínní ọ̀hún wo bí wọn náà ti sẹnu tó ń bi mí léèrè ọ̀rọ̀.
Ẹ má bínú bá mi, ẹ má bínú bá mi, ẹ má bínú bá mi. Àwọn èkè náà lètò ilé tó ń lọ lọ́wọ́ ní ìkànnì MFM. Olóyè Adédèjì Adérẹ̀mí Ọlọ́fà Iná, ṣé oyè tẹ́ ẹ jẹ àti eré ṣé kò máa takora wọn?
Ó ń ta kora wọn. Mọ́jì ó bàjẹ́ ti ìlú Ẹdẹ.
Kò sì ní bàjẹ́.
Ó ń takora wọn, àmì ìlara tún wọ̀ ọ́. Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà tá a jọ joyè láàfin, ìlara ká débì kan ká pọ̀nlé ó pọ̀ fún Ọlọ́fà náà. Ìgbà tí mo tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ joyè, tí wọ́n bá rán wa táwọn kan bá jà sílẹ̀ oko tí wọ́n kó wa, ṣe mọ̀ pé àṣà ààfin ni pé àìgbélé ṣàlà oko. Wọ́n wà pé ìwọ ẹ lọ yí oko ọ̀hún wò, ẹ lọ wulẹ̀ tí wọ́n ń jà sí ọ̀hún. Ńgbà bá débẹ̀ bọ́ bá jà níbà tí gbogbo ọmọ kékeré Ọlọ́fà náà, Ọlọ́fà náà, àtàgbà àtọmọdé ẹdú ẹ Jésù yóò máa bí àwọn tá a jọ lọ́nu sórí pé ó affect báwọn. Disin sì ni, disin ni yọkan mo rò pé wọ́n ti sọ̀rọ̀ mi ń gbà sí ń bẹ̀ fún bàbá. Ah, ó ṣe lè jó nìkan. Kábíyèsí wa ní Ọlọ́fà náà. Ní kábíyèsí, ṣé wọ́n lọ Ọlọ́fà náà? Mọ́ lẹ́yìn ni, ẹ̀yin ni, ẹ̀yin tìmì àgbàlẹ̀ Ọlọ́fà náà, bí eré bí àwàdà. Wọ́n ní bá a kú jọ lòdì náà, ìwọ wọn máa pọ́n léjù. Mo ní bàbá, iyì tẹ́rú bá ní tolówó ẹ̀ ní. Bàbá ní ẹ̀, ṣùgbọ́n ń gbọ́ jẹ́ pàjọsọ ti wà, wọn ìwà mú mi jáde mọ́. Ọ wá jẹ̀sẹ̀ jẹ́ ráàyè láti lọ bí iṣẹ́ sinimá. Ìlara ló fà á. Àsìkò tí mo kọ́kọ́ joyè, àwọn ọmọ ẹgbẹ́ wa rò pé mo ti lọ yányán ni, torí pé mi kì í ráyè lọ location. Ṣùgbọ́n ńgbà Ọlọ́run wá gbé lára dé láàrin wọn, wọ́n á wò pé bàbá kúkú tí lóun ò fẹ́ tí ò ní ṣẹ́joyè tẹ́lẹ̀, sórí pé ó díra wọn lọ.
Èèyàn kan rèé lórí móhùnmáwòrán Facebook wa, ó ní pé kí n bí kó n bóun béèrè lọ́wọ́ yín pé ìyàtọ̀ ìwàhálà ilé tó wà láàrin ANTP àti TAMPAN, kí ni ìbáṣepọ̀ àwọn méjèèjì, ṣé nǹkan kan náà òun sì ní ANTP àti TAMPAN? Ìbéèrè tiẹ̀ Adéwálé Oyèlákin lórí Facebook òun ló béèrè tiẹ̀ tó ní pé kí n béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ tiyín pé ṣé ìyàtọ̀ correlation wo pé òun ló wà láàrin ANTP ní ìsìn tá a bá gbọ́ TAMPAN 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 òun ló ń lèmi gan gbọ́ lọ́wọ́ tá a wà yìí àti ANTP àti kọ́kọ́ fìgbà kan gbọ́ ní ìsìn, ṣé ọmọ ìyá sì jọ ni wọ́n àbọ̀nkálukú wọn wọ́n ti jọ lọ lọ́tọ̀ọ̀tọ̀, òǹkálukú ti ń nọ́ọ̀sì ní tí wọ́n mọ̀?
Kò sí yàtọ̀ àbúrò, ìyàtọ̀ bá sọ lọ́bẹ̀ wù ló bí ṣòkòtò, ọ̀làjú la fẹ́ fi yà á. Ebi lórí iṣẹ́ aré orí ìtàgé yìí náà ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá wa tí wọ́n dá lẹ̀, àwọn bàbá ọba Tògúndé, àwọn Dúró Ládìpọ̀, ẹ̀yìn Adéjọbí, bàbá Kọ́lá Ògúnmọ́lá àti báwọn àti báwọn, àwọn ní wọ́n dá ANTP lẹ̀ tẹ́ ẹ mọ́ ọ̀gá Adélọ́f. Èmi náà sì ti join wọn ti tójọ́ mẹ́ta. Iye president tí mo bá lò mo mọ̀. Ń bò yá, ọ wá ku ọwọ́ àwa ọmọ kéékèèké. Ayé ìgbà náà èmi wà ní welfare officer one ní under Adéyẹmí Afọláyan, blessed memory. Eré ni àwàdà ni nígbà táwọn àgbààgbà rìn ẹ̀yìn, kì í ṣe pé wọ́n fẹ́ gbẹ́lẹ̀ o, ikú dé.
Aṣíwájú súnkà wa ọ̀dọ́ níbi wàhálà òun ti dénú, kálukú ti wòran òṣèlú, wọ́n ti tọ́ oyin ibẹ̀ wò. Èmi ni ń jo lórí, ìwọ kó jo lórí, n tó díjà lẹ́nu. Èyí tó wá burú ni pé gbogbo wa fọwọ́sowọ́pọ̀, ẹ̀ jẹ́ kí lágbájá òǹṣó òun tọ̀ wọ́n wà fẹ́ kú òun bẹ́ẹ̀ mọ́. Èyí ti jẹ́ ẹnìkan ìjẹ́ kílẹ̀ ọ̀fẹ́, ẹnìkan ìjẹ́ kílẹ̀ ọ̀fẹ́. Bá a bá ti á délé ẹjọ́ òní ọjà rè ntóbi kí bí ó bá dàbí pé ìjọba ọba mọ̀jọba jù á lọ, ẹjá wa náà orin ibòmí ilẹ̀ tẹ́jú ntóbi pé wọ́n dá TAMPAN lẹ́nu. Wọn ò sì pẹ́ nìkan kan mọ́ ṣiṣẹ́, gbogbo àjọ ń ṣe pọ̀ náà ni.
Ṣé a lè rọ́mọ nù ANTP nísìn àti TAMPAN tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀?
Ah, why not? Dáadáa. Iṣẹ́ Kúnlé Afọláyan tó ṣẹ̀ṣẹ̀ jáde, ṣe bí bàbá rẹ̀ president wa ni ní ANTP, èmi sì jẹ́ kan náà welfare officer ẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Ńgbà tá a dá TAMPAN ńlẹ̀, kò sẹ́ni tó kan Kúnlé, ẹni ọba báṣẹ́ ẹ̀mú ni ó pè sí ọmọ pé àjọṣe ni. Gbogbo àwọn Kubelo tí wọ́n ti jẹ́ president ANTP tí wọ́n jẹ́ board of trustee TAMPAN ní ìsìn náà, gbogbo àjọ wà ń bẹ̀ ni. Òjò ni àwọn tó gbọ́n nínú wa tí wọn ò bẹ́ nìkan ṣọ̀tá, ẹni ìjírí lè jí ń pa. Bí iṣẹ́ bá ti pé èmi ò mọ̀ pé é ní wọ àbí bí ni ọ́, bí iná bá ti wọ̀, bí gbogbo àsì jọ ń ṣe nu, àwọn tí ò mọ̀ wọn ara wọn ni wọ́n lè mọ́ bára wọn jà. Eégún kan náà ni gbogbo wa ń tó sọ ọmọ lára.
Torí àwọn kò mọ̀ sọ àárín ògàn ANTP, TAMPAN ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n.
Nǹkan lọ́kọlù àwọn èèyàn torí pé òun ò kúkú níṣẹ́ òun gan tẹ́lẹ̀. Ẹlòmíín bẹ́ẹ̀ nu wa náà tó yẹ pé kò lè dá location lọ láì ṣe pé ó joyè ẹgbẹ́ léyìí tí ò sì yé orí bẹ́ẹ̀. A torí ẹgbẹ́ dá iṣẹ́ tíátà lẹ̀, a dá tíátà lẹ̀ láti dúró bí òwò ẹnì kọ̀ọ̀kan, ṣùgbọ́n àìmọ̀ àjọṣe wà, àárín pàdé lókè, àárín pàdé lódò, ìjà ó tiẹ̀ débò láṣẹ parí ẹnu lọ́fà táwọn bàbá wa fi dá ẹgbẹ́ lẹ̀. Ṣe ń pa àwàyí gba nǹkan lọ́jọba láyé ìgbà náà, ojú ò là débẹ̀, ṣùgbọ́n bí wọ́n bá mú kan nù àwọn ọmọ wa, gbogbo ọ̀gá wa ní òrọ̀ débẹ̀. Ní tí ẹgbẹ́ òun gbé dúró nù, kì í ṣe pé láti bá mi ṣiṣẹ́ ń bò yá lódì pé tọmọṣẹ́ rẹ ọ̀bá wá kó ránṣẹ́ pé ọmọṣẹ́ ẹlòmíì kí ẹjọ́ ṣe kó lè dáa. Bá a ṣe ń ṣe ńgbà náà nù, kì í dìjà rárá. A fẹ́ràn ara wa púpọ̀ nídìí iṣẹ́ tíátà gan.
Bá mi, ṣé ẹ lè dárúkọ, ẹ lè mẹ́nu bà àwọn òkú èèyàn díẹ̀ eléyìí tẹ́ ẹ ti jọ ní tẹ́lẹ̀ ni ò, kì í ṣe nísìn o, tẹ́ ẹ ti jọ ṣe iṣẹ́ yìí papọ̀?
Ah, wọ́n pọ̀.
Ẹ bá mẹ́nu bà àwọn ọkọ̀ díẹ̀.
Sọ ọgbọ́ Látóyọ̀sí Arígbábuórí?
Mo gbọ́ ni.
Ilé rẹ̀ nu ní ẹ̀yìn ibi iṣẹ́ yìí ní Àwọ̀tán Láròlà, Tóyọ̀sí Arígbábuó.
Àrígbábuó.
Ńbẹ̀ńbẹ̀. Ọ̀rẹ́ mi kan bẹ ní ìsìn àjà àjọṣẹ́kù fọ́kòkò alùsẹ̀kẹ̀rẹ̀ mọ́lù tìṣẹ́, Babátúndé Báńgbọ́dẹ, ó wà nígbàdàn bí àwọn èèyàn pọ̀ ṣé tí wọ́n ń bẹ àtàn tó kú gbogbo wa ó.
Tẹ́ ẹ jọ lògbà tó jẹ́ pé nígbà ayé ẹ mọ̀ pé kásà sọ pé títẹ iṣẹ́ tíátà dúró o, ẹ̀yin náà wà lára àwọn ènìyàn tán tẹ́dó nílẹ̀ Yorùbá àti ilẹ̀ tó mọ́ lónìí.
Tá a jọ lògbà, Mo bá wọn lẹ́nu.
Ẹ wọ̀nyí náà wà lára wọn, kò sì ní bàjẹ́.
Àmín. Àwọn ọ̀gá mi ń bẹ Lálérè Ọ̀ṣunpàìmọ́, ó ń bẹ. Kódà n ó rí bí n bá ti kúrò station nísìnyí, n ó sì ẹ́ lò sí kí n tó máa lọ sí kínní wa lẹ́dẹ̀ẹ́. Àwọn tó ti kú bí irú ọ̀gá mi Aisho Pẹpẹ, bàbá Ṣẹ́gun Olùbùkún, kọ́lọ́hún fọ̀run kẹ́ wọn. Bàbá Wándé wà lóṣogbo, bó tiẹ̀ jẹ́ wípé àjọṣe wa ò dàbí tàwọn Lérè Pàìmọ́, torí èmi Lérè Pàìmọ́ jọ wà ń bàdàn ni ńgbà náà. So gbogbo àwọn tó ṣẹ́kù pọ̀, nǹkan lè máa rántí ó kọ́ ni.
Ẹ jẹ́ wá bí yín báyìí kí n tó bí báyìí. Ẹ̀yin tẹ́ ẹ yanṣẹ́ tíátà, tẹ́ ẹ mú láàyò, tẹ́ ẹ mú lọ́kùnkúndùn, ǹjẹ́ a rí nínú àwọn ọmọ bíbí inú yín tó sọ pé, "Ah, dádì o, irú iṣẹ́ tẹ́yin náà ń ṣe òun lèmi náà fẹ́ máa ṣe"? Ṣe é sì gbárùkù tì wọ́n?
Ah, dáadáa. Ìkan bẹ tá a jọ sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Tó jẹ́ pé ọmọ bíbí inú yín ni o. Ẹ mọ̀ pé ọmọ pọ̀ lára wọn náà lèmi náà, ọmọ lára ọmọ yín náà lèmi náà wà báyìí, tó jẹ́ pé iṣẹ́ tíátà ọ̀hún, tẹ́ bá ti ní location, èmi náà tẹ̀lé yín lọ.
Bọ́ bá ti ráyè, Taofik ń bẹ lẹ́kọ̀ọ́, àtijọ́ sọ̀rọ̀ láàárọ̀ tí mo ní fowó sàkáǹtì mi ò mọ̀ fẹ́ náwó ńlọ Ìbàdàn, kò sí ní táìrè pò sọ́kọ̀. Iṣẹ́ tíátà ní í ṣe, àwọn náà jọ ń ṣe gbogbo skit nǹkan kan tẹ́ ẹ̀ máa ṣe lórí Facebook mi. Àwọn ọmọ mi ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ tíátà, Sójà ń bẹ nú wọn, àwọn oníṣòwò wà nú wọn, àwọn akọ̀wé wà nú wọn, àti báńbáwọn.
Ṣùgbọ́n ẹyọ kan náà ló fẹ́ẹ́ dàbí kí wọ́n yanṣẹ́ tíátà ọ̀hún gan.
Lọ́yàn Lọ́yàn láàyò.
Láàyò.
Kì í ṣèmi mo fọwọ́ ẹ̀ lé gan, ó wù mo wà ń fàdúrà ràn lọ́wọ́, torí ẹnìkan ò lè sọ lọ́ra wọn sọ kejì ẹ̀ di nǹkan kan. Ọlọ́run ní gbé wàá ga tó ti yọ nísìn. Ṣe rí iṣẹ́ tíátà fọmọdé, ó dàbí ìgbà pé ọmọdé ń ṣeré ní bàràǹdà lórí pẹ̀tẹ́ẹ̀sì, yẹ ń wò lókè bí títí ńlá kábá kábá ṣẹ̀wọ̀n pọ́mọdé ò mọ nǹkan kan, kò wá mọ̀ gbà tó súnmọ́ tàǹfẹ́ létí dẹ́kìn kó wọn wẹ̀yìn báyìí, ó wá yí bírí ní wọ́n á ń bọ̀ alẹ́ sọ ọmọ pò tí yẹ wà nígbà tí ń yíbọ̀ tí ń yíbọ̀ alẹ́ pọ̀ tọ́nà lẹ̀. Àwọn àgbà ni wọ́n sọ ó, wọ́n ní bí yẹ ọ̀bà sọ̀rọ̀, tí yẹ ọ̀bà ké, ó ṣeé ṣe kọ́mọ wọn kàn dìde kó jókòó, ṣùgbọ́n bọ́ bá wo ibi tóun ti ń bọ̀, ọ gbọ́dọ̀ bu ẹkún. Só ti yọ ní bọ́ bá wò pé ah, ikú wà wọn, yóò bu ẹkún. Bírú wa bá wo ọ̀nà tí iṣẹ́ tíátà gbà fi wá ní kànàkànàkàn, àní fẹ́ kọ́mọ wa ọdọ́ lé láì jẹ́ pọ́ kàwé. Bọ́mọ bá wá kàwé tó níláárí, tó náà ọba ṣe tíátà yìí wà fún, torí gbogbo owó ni kálukú mú wọ́ lóde òní, àbí òye nísìn kọ script gbé wáyé tó yé mi ń bẹ̀ kí n dialogue ẹ̀ bá mówó mi. Tó bá di páàyà, sọ fún director rẹ ipò tẹ́ ẹ bá fún mi, tẹ́ ẹ sì fún mi, ẹ sábà mú kinní ọwọ́ yín. Èyí ò pè mí ju pé kọ́mọ ó fàyè kàwé tàbá ìlẹ́kọ̀ọ́ kọ́kàn máa bá wọ gbówọ́ ju kí ìgbẹ̀yìn rẹ̀ yìí dáa.
Ọlátúnjí Abdullahi Damilare, ó ní eré àgbéléwò àti eré mélòó ń gangan lẹ ti ṣe látọ̀dọ̀ bàbá, lẹ́yìn gangan ti ṣe, tó yẹ pé iṣẹ́ yìí gan lè sùn ká rẹ̀? Ó ní pé how many film baba produce and there are many film of baba coming, pé èwo ló tún bọ̀ lọ́nà?
Eléyìí ò mọ̀ bóyá lọ́dá mi mọ̀ o. Gbogbo ohun tí ń béèrè òun, ìbéèrè arúgbó kọ̀ọ̀hún mélòó mo lè rántí mọ́? Bí ìgbèyàn káṣọ arúgbó tó wá fẹ́ fọ́ ń ta sọmọ pé òórùn ọ̀pọ̀, kì í ṣe pé ní rántí rárá, ṣùgbọ́n èmi mọ̀ pé ní kádàrá tèmi ń díṣẹ́ tíátà yìí, alágbàṣe tó rí ṣe lèmi. Bí ìgbèyàn fẹ́ ṣiṣẹ́ oko tí ó wá bá ń san kó o sì bá ń kọ́ èlò ọgbà tó gbowó, yóò tún lọ bòmíì, yóò tún lọ bòmíì, yóò sì yọ nísìn. Bọ́ bá wùfẹ́ Ọlọ́run, ó lè mọ́ra yè dáko tiẹ̀, ṣùgbọ́n yóò lówó lọ́wọ́, yóò sì lóúnjẹ ju àwọn àgbẹ̀ tó dáko lọ. Mo fi pòwe ní òye ó yí ọba wọn. Mi kì í ṣe full time producer, actor lèmi.
Actor kankan lẹ́yìn.
Tó jẹ́ pé mo lè ṣiṣẹ́.
actor Eléyìí tó wà active.
Yes, oh yes, tí ó sì yé mi gan, iṣẹ́ òun yé mi.
Tí ó sì yá wa tá a wò gan, àwa gan tá a tún gbélé wò, tí ó tún yé wa gan.
Ó gbọ́dọ̀. Torí gbogbo ń tẹ̀ ń fẹ́ ni n kò sí.
Bẹ́ẹ̀ni.
Torí láyé ìgbà náà, tẹ́ ẹ bá kọ script, àwọn producer wa tí wọ́n gbọ́n wá ní, "What are your aims and objectives?"
Bí orúkọ iléeṣẹ́ wa, MFM, MFM, èèmù gangan òun làwa dúró fún.
Láti enlight, láti sọ ń pa past kẹ́ni tí ẹ̀ tí ìgbọ̀njú bá, then èdè Yorùbá lásọ yé ni.
Àsọyé.
Gbogbo èèyàn Ọlọ́run fún mi lẹ́bùn ẹ̀, èmi á sì fẹ́ máa lò, torí pé wọ́n ní téyìnbó èèyàn bá tóbi jù tí bá ń sọ táwọn èèyàn ò gbọ́tùmọ̀ ẹ̀, ó fi hàn pé kò bá wọn wí, nǹkan wí tí ẹnu lèmi fífẹ́ tú kí n là kí n yọkọ̀ mọ́ òkun.
Tọ́ ẹ jẹ́ n tún sáré dẹ́ka polówó ọjà ilé tó kẹ́yìn fún tètò lọ́sàn-án tó ní. Tí mo bá ti lẹ̀ ẹ̀ka polówó ọjà, tí mo bá ti dé, Oyèdọ̀tun Samuel náà béèrè ìbéèrè kan, ṣùgbọ́n tí mo bá ti tẹ̀ka polówó ọjà dé ní kí n wá fún wa ní béèrè ọ̀hún. Mo ń lọ wá, mo ń bọ̀ wá, ẹ̀kú kalẹ̀ gbogbo ara òun mo fi kí yín o.
Bọ́lájí mo jí bọ́lá mo fẹ́ sọ.
You are listening to the number one radio station, Him FM, the station that is projecting the truth.
The Aces Hotels and Conference Center is one and only event place with a clear difference and tasteful excellence here in the ancient city of Ibadan. For your next and upcoming event, whether marriage engagement, wedding reception, anniversaries, conferences, seminars, or birthday, the Ace Hotels and Conference Center is affordable and fully equipped with all imaginable ultra-modern facilities for your total convenience without headache, security, power, environment, parking space, and royal service by their staff. All roads lead to the Aces Hotel and Conference Center today at kilometer 2.5 Ijokodo Akpete Akufo Road, Akere, Ibadan. For booking and more information, call 080-8746-7420, 080-9744-1898, Or 08028690012. The Aces Hotels and Conference Center, where comfortability speaks than words.
Orúkọ tèmi ni Orí Adéwẹ̀mí.
Gbogbo náà gbọ́ngbọ́ bẹ́ẹ̀ ṣe sọ ní gbọ́. Tó bá wá fẹ́ gbọ́ mi dáadáa, tó sì fẹ́ máa rí wa wò dáadáa, MFM and TV òní kọ́ ọ lọ. Tó bá ti débẹ̀, gbogbo bí kíbi lórí social media, wàá bá wọn pàdé. Gbó má jẹ́ tán, má jẹ́ kí mi kò gbé ọtí àbáyé o, tèmi ni ó ṣe o, ìdí mo sọ yìí òní ọgbọ́. MFM and TV iléeṣẹ́ tó dáa. Àbá àjẹjẹ́ àgbà ló kọ̀ mí o. Salamu alaykum.
You are listening to the number one radio station, Him FM, the station that is projecting the truth.
Ẹ káàbọ̀ padà látòjú ọjà. Ìkànnì MFM rédíò rèé lè ta àfikàlẹ̀ sínú ọgbà The Ace Hotel, Àpẹ̀tẹ̀, nílẹ̀ Ìbàdàn. Ètò àwọ̀ ìkàn òun náà ló ń lọ lórí ẹ̀rọ àgbàgbé yẹn fún tọ̀sán tòní pẹ̀lú àlejò bàbá mi náà jẹ́ o, èyí tó ń ṣe bàbá gan, bàbá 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 nílọ́pọ̀ mẹ́wàá òní ẹ jẹ́ kémi pè. Olóyè Adérẹ̀mí Adéníjì tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Ọlọ́fà Iná, ẹ kú kalẹ̀ sà. Ìbéèrè eléyìí tí mo ní ẹni ibi kó tó di ká lọ sẹ́ka polówó ọjà, ẹni atọ́kùn, ẹ bá wa bí bàbá wa Ọlọ́fà Iná wípé àkọ́rẹ́ eré tíátà tí wọ́n kọ́kọ́ ṣe tó tún wá jẹ́ tó jẹ́ kẹ́yìn gan máa ń bòdì pé inú yín máa ń dùn sí lórí pé àkọlé eré àkọ́kọ́ yín tẹ́ kọ́kọ́ ṣe tẹ́yìn náà wò pé ah, èmi náà ti wá wà, mo ti wà lójú ọ̀nà báyìí.
Àkọlé eré tí a kọ́kọ́ ṣe, a pè ní Alápò Tiẹ̀mí Tiẹ̀mí. Ìdí tí ọba Ẹdẹ fi ń jẹ́ Tìmì, ńgbò jẹ́ pé ọmọ bàbá Tìmì ni gbogbo wa ló mú ajé Ọlọ́fà náà. Alápò Tiẹ̀mí Tiẹ̀mí yìí, a ṣe ní Òbíṣẹ̀san Hall.
Ọdún wo?
Ah, ó ti pẹ́ o, ó ti pẹ́ o, ó ti pẹ́ o. Bí n bá fara balẹ̀ ni mo lè rántí. Ìgbà náà la ṣẹ̀ṣẹ̀ ní wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣí cultural center, kó lè mọ̀ pé ó ti pẹ́. Nígbà tí àwa ṣe tó wá yá, tí àwọn Mr. Wọlé Oyèbámijí tí wọ́n gbà á sí recording ní tẹlifíṣàn WNBS WNTV, níjọ́ tí wọ́n ó transmit ẹ̀, ìlú mìtìtì, gbogbo wa la fẹ́ràn ẹ̀, la wò ó. Ó jẹ́ ìdùnnú àkọ́kọ́ tá a kọ́kọ́ rí nídìí iṣẹ́ tíátà.
Tó jẹ́ pé eré àkọ́kọ́ sí tẹ́yìn gan kópa ń bẹ̀ nígbà yẹn. Ṣé eré tíátà àgbà náà, ṣé tọ́mọ bá ojú ẹsẹ̀ lọ́mọ tètè máa ń kópa nínú eré tíátà, kò jọ ti sin tó yẹ pé ó kọ́kọ́ fìgbà kan sin àwọn ọ̀gá rẹ̀ ìfẹ́ rí bó ṣe rí o jẹ́?
Ńgbà náà, torí pé èèyàn ò pọ̀ rẹpẹtẹ.
Ó fà á tẹ́yìn fi tètè.
Bẹ́ẹ̀ ni, ìhàn náà wá kálukú ti ń dààmú lábẹ́nú sọ̀rọ̀ pé tẹlifíṣàn náà ojú kan náà lọ.
Bẹ́ẹ̀ni.
Òun tíátà sí pọ̀, ìkórè pọ̀, alágbàṣe ò tó nǹkan. Ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìjọ ọmọ rẹ̀ ó lọ bí iṣẹ́ tíátà, lè jẹ́ pé ọmọ tá a bá rí tọ́tẹ̀lé a lọ tọ́tẹ̀lé a bọ̀, á tètè fún ní tí ó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa ọ̀ká kúnṣẹ́ ńgbà náà, Ọlọ́run kàn fàlùbáríkà sí fún wa ni. Yes, kò sóhun tíátà tí ò níṣẹ́ ọwọ́ mi ń gbà náà. Bí bẹ́ẹ̀ kọ́, yọ kàn mọ́ pò ilé àn pòdúsà ni ọmọ bá ń lagi. Tó ti yọ nísìn.
Ó yé mi sá.
Torí pé èèyàn ò pọ̀ ní jẹ́ kí iṣẹ́ ó tètè kárí. Tọ́mọ bá tiẹ̀ ti lè ka modern three àbí primary six tó lè kọ́ tó lè kà, tẹ́ bá ti gbéwèé fún ọ tó ti wí, ẹ mọ̀ wá kí lọ́la ni.
Pé wàá kópa o.
Bọ̀ o, alárè ń bí báyìí ni. Ṣàpè ò sí ń ta ìpera wa, òun náà tiẹ̀ wá ni. Torí Montana Hotel lámúnigun làwa ti ṣe practice. Bọ̀sùn fọ́tò gan la ti kọ́kọ́ bẹ̀rẹ̀. No, sorry, ilé lájún, ilé Láníyà lábẹ́bì gan la ti kọ́kọ́ bẹ̀rẹ̀ Ọlọ́fààná theatre. Nígbà tí ayé ń lajú táwa náà ń dàgbà la lọ sí Bọ̀sùn fọ́tò lágbòkojó. Ọjọ́ tí wọ́n ti ń jìnnà síra wọn, kó tó wá di wípé nígbà táwa ti di ìlú mọ̀ká tá a ti hàn tẹlifíṣàn làwa dèrò Montana Hotel.
Ṣé ọmọ Montana? Ọmọ ọmọ amúnigun.
Ẹ mo máa mú ni.
Júwe amúnigun kí n gbọ́.
Bá mi, orí ètò la wà, orí ètò la wà. Yóò máa pẹ́, yóò máa pẹ́, yóò máa pẹ́, yóò máa pẹ́. Ẹ jẹ́ n tó gbégbá báyọ̀. Iṣẹ́ tíátà, iṣẹ́ tíátà, ó wù èmi náà lọ́kàn o. Ǹjẹ́ tí kí ni ìmọ̀ràn yín fún àwọn ènìyàn eléyìí tó ṣe pé iṣẹ́ tíátà yìí náà wù àwọn náà, ṣùgbọ́n àwọn nǹkan kan tẹ́ ẹ ti sọ, àwọn àdójúkọ, ṣùgbọ́n ẹ sọ ní ìsìn pé tó o bá ti kàwé, ọ̀nà rẹ yóò máa yá.
Yóò máa yá.
Kí wàá ní ìmọ̀ràn yín tẹ́ lè gba àwọn èèyàn tí iṣẹ́ tíátà yìí náà wù? Mo wá ní ìbéèrè kan tí mo fẹ́ fi káàdì rẹ̀ lẹ̀, bóyá kẹ́ ẹ kọ́kọ́ mú ilé wa ni.
Iṣẹ́ tíátà kòkó ni, ó ń fẹ́ sísá, ó ń fẹ́ sísà. Ṣètùmọ̀ èyí o?
Ó yé mi. Sísá àṣà lórùn, ó tún fẹ́ sísà tá a máa yọ ń kọ̀ọ̀kan tí dọ̀tí
ò ibẹ̀ tí ó kó ń bẹ̀ só ti yọ nísìn. Ẹ tí èèyàn bá fẹ́ ṣe tíátà lóde òní, yóò kọ́kọ́ tọ́jú ìwà rẹ̀. Ìwà yóò jẹ́ ọ lápọ̀nlé nínú àwọn ọ̀gá òfin máa dùn sí.
Èyí ṣe kó kàndé ó máa fẹ́ alẹ̀ gra gra gra.
Ẹ pé bóyá mo ti a ti rí pòfẹ́sọ̀ kan tèmi àtàwọn ọ̀rẹ́ mi tá a jọ wà ń set ní Lálùpọ̀n, tí ń gbà pọ́nlé pọ̀, tí gbéraga prof náà pọ̀, kò lè wí ha ńgbà tá a da Yorùbá bolẹ̀ tá a bá jù sí ó wá ń wò pé ṣé à ń pọ̀fọ̀ ni, irọ́ ọ̀fọ̀kọ́, èdè yẹn yé wa nítorí kò farabalẹ̀ ni. Nígbà tí òrí ṣe tá a wá sọ fún director pé ṣé bàbá ilé ó ṣe wọ́n pé ah, but prof wa ni teacher mi ní gbogbo ń tà ń wí ọ̀gá òfèsì bóyá ká pẹ̀lú mi làbá ee talabóṣe ọba gbàbọ̀ ẹ̀ka sọ fún ọwọ́ kan tó ń bọ́ bẹ́ẹ̀ ń gbé pé ó ti yé. Ó ń fẹ́ ìfarabalẹ̀. Gbogbo báyìí ni mo jẹ́ kéèyàn kọ́kọ́ fi pamọ́. Lẹ́yìn náà tíátà òde òní ó fẹ́ kéèyàn ló lọ, torí kò sẹ́ni tí sanwó ẹ̀kọ́ ẹnìkan débì kan. Àwọn míì ń bẹ lónà ọmọ wa lóde òní, bí wọ́n bá gbé mọ́tò wá location bá wọn ó tún mọ́ tọ́jú àwa tí ajágbàlagbà tá à ní inú wọn máa dùn, á máa ṣàdúrà fún wọn. Gbogbo àwọn àṣírí légbé báwọn ọ gbọ́dọ̀ ní, torí pé kíákíá náà kúkú ń dolówó, bó tiẹ̀ jẹ́ pé adúpẹ́ Ọlọ́run ọ̀yọ́ àwa náà ẹ̀yìn rárá.
Adúpẹ́.
So àti ṣe tíátà lóde òní ó rọrùn púpọ̀. Mo ní ọmọọṣẹ́ kan tí àbúrò ní ọmọọṣẹ́ bá sùwé ni, ó ló ra gbogbo kámẹ́rà, gbogbo ẹ̀kúmẹ́ǹtì tí ń lò, Ọlọ́run ṣíṣe náà fún, kì í sì rí mi fín. Tó ti yọ nísìn, bá ti ní nǹkan báyìí ni yóò sì fi ilẹ̀. So gbogbo tí máa ń fẹ́ làwa náà ó ṣe fún un. Bàbá ẹ mọ̀ pé ẹ dé láago 9, aago 8:30 láti débẹ̀. Tó ti yọ nísìn, ó rọrùn fún un. Àwọn tí rọrùn fún un kọ́ rọrùn fún gbéraga o. Iye yòówù èèyàn lè ní. N ò fẹ́ ṣàgbà mo bùn ọ. Wọ́n bá lòun fún yín ní 100,000, tẹ́ bá lẹ́ẹ̀fẹ́ ńkọ́. Ẹlòmíì tá a bá fẹ́ bá ṣe pọ̀, ẹ sì fi charges lé, torí ẹ ti rí náà rí bọ́jẹ̀tì ẹ̀. Tó ti yọ nísìn. Ṣùgbọ́n ètò orí ẹ̀ bá wálẹ̀ tó lápọ̀nlé, kò sí yóò mú lọ tí ò tó. So sọmọ pé bí tí ń bẹ̀rù.
Bẹ́ẹ̀ni. Ìbéèrè eléyìí tí mo wá fẹ́ sọ ni pé ètò ìdìbò nínú ẹgbẹ́ òṣèlú TAMPAN ó ń bọ̀, tó yẹ pé ẹ dìbò ní ìjọba àbílẹ̀ àti ìpínlẹ̀ àti tẹ́fì máa rí. Kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gba àwọn ọmọ ẹgbẹ́ yín náà? Ẹ tún wá mọ̀ pé ètò ìdìbò náà tún wá ń bọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, eléyìí tó gbajúgbajà lọ́dún tó ń bọ̀, ẹ kó gbogbo ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà.
Àbúrò, ṣé kí a má ti dìbò kí n máa sọ rìsọ́ọ̀tì ni?
Rárá o.
Ọ̀gbọ́n bàbá ẹlẹ́bùbọn ó ní àṣírí ìkòkò ọ̀yẹ́ kó tójú tọwọ́ ajá tú, àṣírí ìdánwò òsì tọkọ tẹnu olùkọ́ jáde. Ọ̀run nìkan lọ́mọ ẹni tí ó là. Àwọn ọmọ ẹgbẹ́ mọ ẹni tí kálukú ó dìbò fún. Kí lè mọ́ mọ́ gbé ká mọ̀ kémi ó kírun lẹ́yìn wọn ni mo ti dàgbà mọ́ ṣe jàgbọ́n ẹgbẹ́ òṣèlú arí mọ́.
Lórílẹ̀‐èdè wa Nàìjíríà wa ń kọ́.
Ṣé wọn ò mọ̀ tí ìpè ká mọ̀ ṣe campaign?
Campaign ti bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀rẹ̀. Ẹ̀ no, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká mọ́ akólẹ̀kẹ̀ wọ ọmọ ẹlòmíì kì. Tinubu ní ẹjẹ́ àfisà síwájú. Jàgàbá, oh yes, oh yes.
Ẹ jáde bẹ́ẹ̀ mọ́. Tọ́ kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ oge o. Olóyè Adérẹ̀mí Adédèjì ń gángan ní àlejò wa ẹnì kan fún tọ̀sán tòní tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bàbá Ọlọ́fà Iná. Láti bí wákàtí kan bí ìṣẹ́jú kan náà ló ṣe sáré rí o. Bí ìṣẹ́jú kan rí pé bí wákàtí kan mo wojú aago ní ìsìn pé.
Torí mo rí pọ́ ọgbọ́n.
Ọ̀rọ̀ dá lẹ́nu rẹ̀ nínú èmi náà, ó sì tó ń fọpọlọ gbé kalẹ̀, wọ́n á ń yé mi.
Ẹ ṣeun sá.
Ok.
Ẹ ṣeun sá. Tọ́ kì í dùn kó pọ̀, ṣókí lọ bí oge o. Títí ọjọ́ 8 ilé ìtàtúmọ̀ aláǹfààní àti pàdé ara wa. Bá mi, mo lérò pé tá a bá tún ránṣẹ́ pè yín.